Orúkọ mi ni Most Evangelist Tọ́pẹ́, Wòlíì Tọ́pẹ́, ọmọ bàbá Pàdùnú, tá wà ní agbègbè Òjòkòrò nílùú Alágbàdo. Bí Àtìkù ṣe ń bọ́ ṣe ń wá ìpè pé kó on the president tó ń fi ọ̀rọ̀ mọ́, tó ń fọ̀rọ̀ mọ́ Babangida tó ń lọ kiri yẹn, ó ti pẹ́ tó ti ṣe irú ẹ̀. Ṣèbí bẹ́ẹ̀ náà ni Anna náà ṣe ń ṣe ní Ṣílò, ṣùgbọ́n ẹ sọ pé kó wá sí ọ̀dọ̀ sọ́dọ̀ àwa àgbàgbà báyìí. Kì í ṣe pé a fi ń wọ́wọ́, kì í ṣe pé a fi ń wá famous o, ṣùgbọ́n ó máa ṣèlérí pé ṣé tóun bá débẹ̀, ṣó máa tún ṣe, ṣó máa ran mẹ̀kúnnù lọ́wọ́. Ṣé bá ń sọ wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, ṣùgbọ́n òun ti ṣọdún 4 àti rí bí ó ṣe ṣe. Ká tó táyì Àtíkù tó ń pariwo látọjọ́ yìí, ká tún wo nǹkan tó tún lè, ká tún wo nǹkan tó náà máa tún ṣe. Bá Àtíkù bá wá, bí a bá ṣiṣẹ́ àga fún ìta ṣe fún Tinubu, tí a faṣọ pẹpẹ wé aṣípẹpẹ, ṣó máa ń tú ni? Aṣípẹpẹ kì í tú. Ẹ̀mí ń bẹ lára àwọn tí ó rán tó bá gbó kalẹ̀. Ó wá jẹ́ pé Pẹ́lá tẹ́ mọ̀ pé ọmọ ológun, ọmọ tó ṣẹ̀ ń bọ̀ ní ohun tó ṣẹ̀ ń bọ̀, ó ṣe jẹ́ pé òun lè máa ríran sí always. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ ká máa yọ ìwọ olè, ìwà jìbìtì, ká máa yọ kúrò. Máa sọ àṣírí wòlíì mẹ́ta fún yín. Kì í ṣe gbogbo wòlíì kan ni wòlíì o. Àwọn wòlíì kan máa wà, wọ́n lè sọ ohun tí èèyàn jẹ ní àná. Bàbá irú àwọn èèyàn kì í ṣe wòlíì o, àwọn ẹ̀ ń wẹjú ni. Àwọn kan wà tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti fọwọ́ gbanú báyìí, á ní èmi kíní kan ló ń fọwọ́ gbanú báyìí. Àṣẹ inú tó ń lò, àdó tó ń mì, àdó tó ń mì ló ń fi ọwọ́ gbá yẹn. Àwọn kan wà, ẹ mọ̀ pé ìsàlẹ̀ òkun tá máa lọ yẹn, àwọn kan máa ń lọ sí ìsàlẹ̀ òkun, wọ́n máa lọ ń gbàgbára ń bẹ̀. Àwọn kan máa ń lọ sí ìsàlẹ̀ ọ̀sà, wọ́n máa lọ ń gba agbára ń bẹ̀. Kì í ṣe gbogbo wòlíì tẹ́ ẹ̀ rí ẹ tó máa ń pidán ẹ, tó máa pé ṣé báyìí tí wọ́n yẹn máa ṣubú. Kì í ṣe gbogbo ọlọ́lù ẹ̀mí Ọlọ́run. Èyí tó ń lo spirit òkú ó wà nínú wọn, èyí tó fi omi òkú wẹ̀ ó wà nínú wọn. Bàbá, nípa ọ̀rọ̀ ọmọgẹ̀ tó kú, ó touch me, nítorí pé mi lè sọ pé mi ò mọ ọmọgẹ̀ lára àwọn wòlíì ògbótarìgì ta nínú ìjọ Sẹ̀lẹ̀. Ẹ Marcus Tibetan ẹ Tibetan, tá a bá wo mánì ẹ ní ọ̀dọ̀ tèmi o, mi ò lè sọ lọ́dọ̀ àwọn tẹ̀lómi o, kì í ṣe wòlíì gidi, kì í ṣe wòlíì Ọlọ́run. Òní ní ọ̀rọ̀ Adeleke yẹn, kó kún fún àdúrà. Kò tí màá sọ nìyẹn, kó ṣe kí ni, kó má dúró. Tó bá ti dúró, Ọlọ́run á gbé lékè. Kó má dúró, nítorí pé